Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, ètò Ọmọ Oòduà tó ní sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV náà ní níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Bó ti jẹ́ pé ọba náà ló kúkú mọ̀ọ́mọ̀ tó fi orí ẹwà fákùkọ tiwa o. A kú àtàárọ̀, àsìkò bójú ọjọ́ ti rí. Tó ètò Ọmọ Oòduà tòní náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín yìí o. Á wá wùn mí kẹ́ bá ń wá pèrè yín fìdílé àbí kẹ́ bá ń fìdí yín tẹ àpèrè mọ́lẹ̀ kákan lágbàmì ètò tòní. Nítorí pé èní lálà máa lù, àkùtùpù máa hu. Ọ̀nà méjì tó jẹ́ ọ̀nà méjì tí ó tó jẹ́ tó mú ìṣòro bá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà lórílẹ̀‐èdè, ibẹ̀ la fẹ́ yà lẹ́ni lórí ètò. Ọ̀nà àkọ́kọ́ òun ni tó ní ṣe pẹ̀lú tàwọn onífúlàní dé, nítorí pé lórí ètò tèní, ẹni tí wọ́n bá nà wọ́n sọ pé òun ni ara máa ń ta. A ti ń sọ tipẹ́ lóòótọ́, ẹ dẹ̀ ti ń gbọ́ àlàyé lẹ́nu àwọn èèyàn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Àmọ́ lẹ́nìí ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tí wọ́n nà tarata tó fi gbé ta, àgbẹ̀ tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ti kẹ́kọ̀ọ́ jáde ni. Ọ̀nà kejì tá a máa yà, òun náà ni ọ̀nà tó ní í ṣe pẹ̀lú ìṣẹ́ṣó owó tá a mọ̀ sí ritualism, oògùn owó ní ṣíṣe. Á mẹ́nu bà bẹ̀, àwọn àlàyé tó bá jẹ́ ká ṣe fúnra wa á jọ ṣe lórí ètò tèmi. Ẹ má gbàgbé, ẹ bá mi like ètò tèmi, kẹ́ bá mi share ẹ kí wọ́n lè gbọ́ wa lákè gbọ́ wa lóko ní káwọn tọwọ́ rọ̀ wàgà náà lè máa bọ́ kí wọ́n lè bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rèé o, níbí náà láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ó ti yá o, torí bó bá ti yéégún ó ti yọ rẹ̀. Ilẹ̀ Yorùbá náà ni mo wà, àárín ìpínlẹ̀ Ògùn ní níjẹ̀bú ń bí. A lè sọ pé Jẹ̀bú ń bí nítorí pé lẹ́yìn Èkó, bàbá fi Ìjẹ̀bú lè kó inú Ìjẹ̀bú lọ́hùn. Àgbẹ̀ lárákùnrin ọ̀hún, bó tilẹ̀ jẹ́ wípé kò forúkọ ara ẹ̀ léde, àmọ́ ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé lórí ọ̀nà táwọn Fúlàní tí wọ́n jẹ́ darandaran darandaran tí wọ́n gbà fi ìyà jẹ, nítorí pé lójú ẹ̀ ìyà ni wọ́n fi jẹ onítọ̀hún. Mi ò tí ì ní ṣe àlàyé jù àbí atótónu lórí ọ̀rọ̀ yìí jù o. Màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ lẹ́nu ẹni tí nǹkan ìṣẹ̀lẹ̀ sí gangan. Kí ni ohun tó fojú ẹ̀ rí? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ sí? Bàbá wa wò ó, tá a gbọ́ àwọn àlàyé ẹnu ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, tá a bá wá padà sórí ètò, àwa tẹ̀síwájú. Ó ti yá.
Good morning, Nigerians all over the world. This is a farmland somewhere around Ijebu Ode in southwestern part of Nigeria. As you can see from this video, this is a maize farmland. We planted maize on this particular farmland last month. That is about 1 month ago now that we planted maize on this farmland, and it has germinated. As at yesterday evening, I was still on this farmland, weeding, because it took some period for us to experience the rainfall here. And eventually when it rained, we were happy that, oh, thank God, we are going to let's weed, so we are going to have a bumper harvest. On getting to this farmland this morning to resume work, I realized that there had been an invasion of cattle by some Fulani herders. They brought in their cattle. As you can see, these are their footprints, and this is cow dung. As you can see, they came in overnight. These are some of the scarecrow that we put on the farm to prevent an attack of birds. They pull it down, you can see. So they ransacked the entire farmland and destroyed it. So you can see, these are their footprints, and these are cow dungs everywhere. Look at it. Look at it. Because of the current situation we are experiencing in Nigeria, that we are experiencing serious hardship and hunger. Some of us deem it fit to make use of all the available lands in our neighborhood for crop farming so as to ease our long suffering. But here is what we are getting in return. Some few years back, a particular government tagged Nigerian youth as lazy. They said we are lazy. Majority of us are university graduates, some of us from other higher institutions of learning. We are not lazy in Nigeria. Nigerian youth are not lazy, for crying out loud. It's just that we suffer all forms of oppression, intimidation from people in authorities and people like this. These are the kind of oppression that we get. Look at the entire farmland that has been brought down. Look at it. Fulani herdsmen. I always hear about this kind of thing, but this is the first time I'm experiencing it. If you are in my shoes, would you be encouraged? Won't you be demoralized? I've worked there day and night just to make things happen. See, they ransacked the whole place. They destroyed everything here. Just look at it. They have their grasses in other parts of this land that they can take their cattle to feed. But it's like they always derive joy in attacking crops that the farmer is using to survive. See, these are the crops. See how they destroy them. Look at it. See, they uprooted where they can uproot and they graze. Look at it. These are crops already that have already germinated. See, look at everywhere. See their footing. See how they attack the whole place overnight. And even when you meet them to take their cattle away, they are going to attack you. They are quick to bring out guns or come out with sword. And even when you take them to police station or trying to, they always have their way against the farmer. You understand? So the farmer is always at the receiving end. That is the kind of oppression we are getting from Nigeria. So if you are a Nigerian and you stay in anywhere you are abroad, please let this video go viral. Let it get to other parts of the world. This is the kind of oppression, this is the kind of intimidation, this is the kind of ill treatment we are getting from our leaders, from our so-called fellow countrymen. Here is it, please. We cannot kill ourselves now. You people have decided to mortgage our future, but yet we just want to survive, having something to eat so that we can live. And again, they don't even want us to live. They don't want us to breathe. Do they just want to kill all Nigerians? If you kill all Nigerians, then who are you going to rule? Who are you going to lead? Please come to our aid in Nigeria. This is getting too much. Presently, most of our active farmers that are in northern part of Nigeria, they have been displaced by these so-called Fulani herders that have been brandished as a bandit or wherever. But in most cases, they have displaced most of the active farmers. They are deal with cultivating large vans of land. Most of them now, they have been displaced. They are in the IDP camps when they should be at the farm. And for those of us that we are even doing all this little farming in the south, see the kind of treatment that we are getting from them as well. They've this, just as you can see, this is a live video. So is this a war of hunger? Are they trying to wage war on us through hunger? This intimidation is just, this oppression is just unbearable. It's becoming, is unthinkable. This is the height of in who, I just don't know the kind of adjective to use again. If you are me, you will be so demoralized to even continue work here again.
Tó òun lẹ gbọ́ lẹ́nu wọn yẹn o. Ọlọ́rọ̀ ni ẹ wá gbọ́ pọ̀hún pọ̀hún lẹ ti gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ yìí. War of hunger, ogun ebi.